Ajé níbi tí a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa ìtẹ̀síwájú ìran káàárọ̀ oòjíire Yorùbá, wọ́n wá jẹ́ kó yé mi wípé àwọn nǹkan kan wà tí bàbá Tinubu tí wọ́n ní láti múlò. Àsìkò tí wọ́n wà yìí, àsìkò agídí kọ́. Ṣe mọ̀ pé bàbá dẹ̀ ti sọ́nà nínú ọ̀rọ̀ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé stubborn politician ni wọ́n? Ṣùgbọ́n àwọn bàbá mi wá ń jẹ́ kó yé mi pé kí bàbá Tinubu kí wọ́n gbọ́mọ́nú wọn, kí wọ́n má ro ní kúrò wípé second term tàǹfààní ara wọn, wípé dandandan wọ́n rí nǹkan ṣe, wọ́n rí nǹkan ṣe, wọ́n ṣàní láti wà ń bẹ̀ ní second term. Wọ́n ní kán wo ilẹ̀, kán wẹnu ọkọ́, kán wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, tó já sí wípé àwọn náà mọ̀ wípé ohun tí bàbá Tinubu tójú wọn ń rí lọ́wọ́ àwọn nọ́dẹ́nà ń bẹ, àwọn cabal, kì í ṣe kékeré. Àwọn náà ò lè ròyìn tán. Èyí ni wọ́n wá ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu wípé kí bàbá Tinubu àti pín Nàìjíríà yìí pé kíní kò rọrùn, ṣùgbọ́n tí ẹ bá padà fún gbogbo wa ní regional, wọ́n ní ó máa benefit gbogbo South. Okùn ìgbèkùn tí wọ́n fi sí wa lọ́rùn á bẹ̀rẹ̀ sí ní tú, á máa rọrùn fún wa láti tú. Regionally, á stop nǹkan tí wọ́n pè ní ọ̀rọ̀ terrorism. Regionally, á stop ọ̀rọ̀ wípé dandandan wọ́n ní láti islamize Nàìjíríà. Á dẹ̀ stop ọ̀pọ̀lọpọ̀ ìnira tó ń dé bá Nàìjíríà sí country àti àwa ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi yẹn ò ní tí lè yé yín dáadáa. Mo wá ní fídíò tí mo fẹ́ kí ẹ̀yin náà gbọ́, kẹ́ ẹ bá mi fi etí inú tí ọmọ ìjò ń lò, kí ẹ bá mi fi gbọ́ ọ̀rọ̀ yẹn. Má sáré gbọ́, farabalẹ̀ kó gbọ́, kó jẹ́ kó sink, kí ìwọ náà kó wá wò bóyá nǹkan tí a jọ ń sọ yìí, bóyá òótọ́ ni àbírọ́.
If you don't want to survive, don't create it. What we have is we have mushroom federal babies. That is the states. Because I even like the National Assembly want to create more states, more local government. Those are mushrooms. And the terrorists, those are, allow the federal government wants to create more states. They want to create more mushroom states, more federal babies that the terrorists will just pick and swallow. But when you create Oduduwa Republic or even region, you create Kwararafa region, Biafra region, Niger Delta region, Midwestern region, and create all this. There is no terrorist that will go there and come back alive. Because you will have mobilized at least 2.5 million able-bodied people who are ready to die for their land. If you return all the soldiers that are in the military, go back to your region. Those that are looking like they are helpless in the Nigerian army, when they come back to their own regional army, Republic army, you'll be surprised. The terrorists cannot stand them. Now the Fulani is enjoying what you can call, they are united, they have all the powers, they have all the connections to the outside to help them. Oduduwa doesn't have any country that is helping them. The Middle Belt doesn't have any country that is interested in their welfare. But Fulani has Turkey, Iran, and all those places backing them in this project. The youngest, even a primary school level pupil in Fulani knows how to assemble AK-47. Our graduates, of all these people that I'm talking about, I've never seen an AK-47 before. So they are far ahead in their militarization. So the other zones who are not yet militarized should be helped to militarize themselves before the Fulani assume that when they conquer the national army, Nigerian army, or when they overpower Nigerian army to submission, then all of us have been conquered. It's a wrong assumption that the president should help us to correct.
Ẹ̀yin èèyàn mi, ṣé àlàyé tí bàbá yìí ṣe, ṣé kò múnádóko? Lọ́dọ̀ ti tèmi, mo jókòó, mo listen sí again and again and again. Ó múnádóko, ó dẹ̀ máa ṣe wá láǹfààní. Tí bàbá Tinubu bá lè mú idea yìí lò, ah, kò ní tì sí orúkọ president kan tó jẹ nínú Nàìjíríà tó máa tó titi yín. History ò dẹ̀ ní gbàgbé yín, both home and abroad, káàkiri àgbáyé, wípé ẹ ṣe gudugudu méje, ẹ ṣe yàyà mẹ́fà. Tí bàbá Tinubu bá wá fẹ́ ro àròjinlẹ̀ tán pátápátá nílẹ̀ Yorùbá, tẹ́ ṣàánú gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire Yorùbá pátápátá, ẹ rí wípé tẹ́ ẹ bá mú kinní yìí lò, á ṣe yín láǹfààní, á sì benefit fún àwa, á sì ṣe ìran wa láǹfààní. Ẹ máa yọ wá kúrò nínú ìgbèkùn hílàhílo, inú fo, ẹ̀dọ̀fo àti ìgbèkùn tí gbogbo wa tá a wà lọ́wọ́ àwọn cabal, tó fi já sí wípé Gbogbo àwọn leaders and elders wa, wọn ò lè ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, torí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ wọn Nàìjíríà, wọ́n á sásá bẹ́ẹ̀. Ìgbà yẹn kò ní sí yẹn mọ́. Ẹni governor, minister, senator, títí dórí local government chairman, chairperson, councillor tó ń gba revenue allocation, nǹkan tó fi ṣe, wàá sọ fún wa. Nǹkan tó di ẹ lówó tó máa lóòrí ṣẹ́ṣe, nǹkan tó fowó yẹn ṣe, wàá lè sọ. Ojú àkojú ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, á ríra wa tán sí finish, á sí àwọn bẹ́ẹ̀. Kí bàbá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibo ẹgbẹ́ regional kalẹ̀, ẹ pín ti Yorùbá fún Yorùbá, ẹ jẹ́ kí Biafra kan ní tiwọn, ẹ jẹ́ kí South South Azuana kan ní tiwọn, ẹ jẹ́ kí Arẹwà kan ní tiwọn, Middle Belt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pín sọ́nà mẹ́fà. Tàbá wá sọ̀rọ̀ wípé lénìí, ẹ rí wípé lára àwọn nǹkan tí àwọn cabal, àwọn northerner tí wọ́n fẹ́ fi ṣẹ́ ogun àwa Nigerians, especially àwa ti South sìn, àwa la wà on the table, on their table, torí wọ́n ti rí pé wọ́n ti conquer ti North. South gangan gangan òun ló pa wọ́n lóǹgbẹ́ sìn, tí wọ́n mọ ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti fi conquer South bí wọ́n ṣe ṣe ti North. Ìdí nìyí tí wọ́n ṣe ń ọgbọ́n méjì ni wọ́n ń dábàá tó dẹ̀ ti ń work lọ́wọ́lọ́wọ́ mọ́ bàbá Tinubu lọ́wọ́, tí bàbá Tinubu ò notice, tó jẹ́ eré second term àsápajúdé òun lẹ̀ ń sásà. Ìkíní ni wípé wọ́n fẹ́ dẹ́rù bà gbogbo ọmọ Nàìjíríà, especially àwa South, láti lè má darapọ̀ mọ́ iṣẹ́ army, iṣẹ́ sójà, láti protect country wa àtàwọn èèyàn wa àti dúkìá. Tó bá nírọ́ ni mo pa, ṣé ìwọ lè bọ́ síta lónìí kó advice pé kí àwọn brothers and sisters wa tó jẹ́ youth kí wọ́n lọ gba form, kí wọ́n lọ join army wa? Kò gbẹ́nu tèmi, torí ìwà tèmi ti mọ̀ wípé wọ́n máa waste ẹ̀mí wọn ni. Kò dẹ̀ sí compensation, kò sí kankan tó máa ti bẹ̀ jáde, no justice or whatsoever. Àárí gbogbo bó ṣe ń lọ. Àwọn army original ọmọkọ Nàìjíríà, ṣebí gbogbo wọn, wọ́n fi gbogbo ìgbà ṣe fídíò, wọ́n update wa, wọ́n jẹ́ ká máa rí bí ọ̀rọ̀ army Nàìjíríà bó ṣe rí. Ó ti di rádaràda. Àwọn cabal, the northern cabal, wọ́n ti hijack military wa ní Nàìjíríà. Terrorist òun ni wọ́n kó síbẹ̀. And this is one of their plan. They are doing this purposely because of we the Southerner. Láti lè ṣèṣì wa ìwé kí a má lè join military. Ìgbà fẹ́ di àwọn brothers wa, sisters tó jẹ́ youth o, àwọn náà di army o, wọ́n á lè jà fún wa láti dáàbò bò wá. Wọn ò fẹ́. Ẹ rí wípé nísìnyí kò sí anybody tó lè sọ wípé k'anybody ní South kó lọ join. Gbogbo everybody ló dẹ̀ mọ bó ṣe ń lọ, kò sí anybody tó join. Píníṣí báyìí ni àwọn army, àwọn sójà tó ń defend Nàìjíríà. Bó o bá wo population wa, àti over bíi 300 million. Gbogbo army tó ń ṣọ́ gbogbo wa pátápátá, bóyá náà wọ 500,000. Mi ìrèpọ́n wọ 1 million. Ká lè má mọ bí gbogbo kinní yẹn, plan wọn bó ṣe ń succeed lọ lójú ayé wa. A dẹ̀ ń rí, a dẹ̀ fold the arms, a dẹ̀ ń wò. Wọn ò fẹ́ kí South wá sódà àwọn ló máa take over. Wọ́n á lè pa anybody tó bá fẹ́ pa ebu at any time, just the way they are doing now. Tẹ́ bá wá rí, wọ́n ti ṣe títí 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 bẹ́ẹ̀, wọ́n ti gba Kwara. Irọ́ ni mo pa? Ọ̀yọ́, Ọ̀ṣun lókù tó máa gbà bọ̀dẹ̀ bíi ti Kwara, torí ìdí tí wọ́n ṣe rí Kwara gbà nítorí ẹ̀sìn Islam. Ọ̀yọ́ àti Ọ̀ṣun, àwọn lókù báyìí tí táwọn náà tún máa gbà bọ̀dẹ̀ tó máa fi rí ilẹ̀ Yorùbá, tó máa fi rí conquer. Ṣùgbọ́n ní tí bàbá Tinubu, tí ẹ bá lè gbé regional kalẹ̀ bá ṣe ń sọ yìí, tẹ́ ẹ wá kó ní South o, tẹ́ ẹ ní pé kí wọ́n recruit army ní South, tí ò ṣe pé ẹ kó wọn lọ sí North, ẹ má dẹ̀ kó ti North wá sí South, ẹ rí bàbá Tinubu bí àwọn èèyàn wá ṣe máa túyáyá túyàyà síta láti lọ ṣe kí ni, láti lọ gba form, torí wọ́n ti mọ̀ wípé ní South ọ̀dọ̀ wa bẹ̀, ibẹ̀ náà ni wọ́n máa wà náà ti máa train wọn, ibẹ̀ náà dẹ̀ ti máa ṣiṣẹ́. Kì í ṣe pé máa kó wọn lọ sẹ́nu terrorist. Ṣé ẹ rí tí Yorùbá bá ní base wọn, ṣe mọ̀ pé bàbá Tinubu tàbádé wo kinní yẹn, wọ́n ti gbé army base kan wá, training kinní, wọ́n ti gbé sí Òṣogbo. Tí bàbá bá lè follow ẹ̀ up bẹ́ẹ̀, wọ́n ti pín gbogbo bases yẹn, wọ́n ti pín káàkiri sí gbogbo six geopolitical zone, kí wọ́n wá sọ pé kán recruit, kán ní kálukú kan wà ńbẹ̀, kán ṣe training wọn, kán dẹ̀ má ṣiṣẹ́ ńbẹ̀, kán má kó wọn lọ sí North. Kí ikú wá pa terrorist tó fẹ́ wá sí láti North, tó fẹ́ wá pa àwọn èèyàn ní South, nǹkan gan-an tó wá fẹ́ ṣẹlẹ̀ ká wá rí. Àbí kí lẹ́ni mo sọ? That is number one. Wọ́n ti dẹ́rù bà South. Ọ̀nà tí àfi ní Tí wọ́n fi ní conquer South, òun ni kí bàbá Tinubu gbé ìgbésẹ̀ yẹn o. Mi ì mọ̀ bóyá àlàyé mi, mi ì mọ̀ bóyá ó ń yé yín, mi ì mọ̀ bóyá ó ń yé yín. Omi àmàtẹ̀yìn wọ̀gbí ilẹ̀ Yorùbá lẹ́nu. Bàbá Tinubu, tẹ́ ẹ bá kùnà láti ṣe lé àwọn northern, àwọn ti cabal, àwọn ti conquer North, South ló kù tán múra lọ́wọ́lọ́wọ́. And ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ṣe lálàyé pé nǹkan kejì tí wọ́n lò òun ni láti gbé àwọn foreign country tó jẹ́ àwọn tó islamize, tó jẹ́ pé wọ́n sponsor Islamization, láti gbé army base wọn wá sí inú Nàìjíríà, especially the coastal area, láti wá jókòó síbẹ̀. Bí bàbá Tinubu, bí a ṣe pariwo títí tí pé kí wọ́n má lọ sí Turkey, tí wọ́n padà lọ partner pẹ̀lú Turkey láti gbé army base wọn, láti gbé wá sí coastal area káàkiri ní the whole of Nigeria. Wọ́n máa gbé wá sọ́dọ̀ wa. A dẹ̀ mọ iṣẹ́ tó wà lọ́wọ́ àwọn Turkey. Wọ́n wà lára àwọn tó sponsor Islamization, and these are the set of countries tí wọ́n back àwọn northern cabal láti ṣe kíni, láti ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ tó fi hijack Nàìjíríà, bí Iran, bí Turkey, bí Kuwait, bí Saudi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí Fúlàní, wọ́n ní backup àwọn people wọ̀nyí, wọ́n pump owó fún wọn, wọ́n dẹ̀ ń kó ammunition lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n ṣàwa Yorùbá ṣáà ní backup one country kan ní orí ní Western world tó ń fún wa ní support? We don't have. A dẹ̀ ready láti lọ ṣe, láti lọ wá kinní yẹn, ká ṣiṣẹ́ yẹn wípé a ní láti mú lé ká wà in partner pẹ̀lú àwọn other foreign country. Èyí tó yẹ ká fi ṣe, ọ̀tẹ̀ là ń bára wa ṣe, ìjà là ń bára wa jà. Àwọn tó bá fẹ́ ṣe, àgbógun tí wọ́n, wọ́n á ní rọ́ ni, wọ́n á náà fẹ́ gbowó wọn, wọ́n á ní gbá ni, wọ́n á lóyún kinní kan, wọ́n á ní kinní kan ni. Here we are today. Kọ́lọ́ má jẹ́ kí omi tẹ̀yìn wọ̀gbìn South lẹ́nu. Ìran Yorùbá ṣé ẹ̀ ń dé ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Ẹ tẹ̀lé mi lẹ́ẹ̀kan sí.
Take a look at this video. You will be surprised to see what these people are mining inside this hole in northern Nigeria. What they are mining inside this place, gold. You'll be surprised to see how deep this place is. And they go inside, inside, inside. I don't even know how they survive inside this hole. This thing is very, very deep. And they go inside there to mine the gold. And the major factor that is fueling insecurity in the north is illegal mining of natural resources, especially gold, in the northern part of Nigeria. This illegal mining operation has created a lot of powerful criminal networks, armed groups, and illegal revenue sources, which contributed to worsening insecurity in the north. Just look at this. You can see this person you are looking at is in the deepest part of this mining hole. I don't even know how they breathe, how they cope with mining inside this place. You can see those things they are mining. These are the golds. You can see golds. Just look at. Just look at. Just look at. This thing is very, very, very deep. And they go inside here to mine. They are not even afraid of this thing collapsing on top of them. And this mining is illegal. And the federal government is doing nothing. These are the resources that are supposed to be in the control of federal government. But because they are in the north, the government is afraid of doing something. The Chinese people are the ones in charge of this mining operation in the north. Last time, so many people raised the alarm, including Adams Oshiomhole, that Chinese people are the ones arming bandits in the north to protect them as they carry out their mining activities. Just look at golds. These are golds these people are mining. And the money that is generated from this is not accounted for. It is only few individuals that are eating the money that are in charge of these things that are happening. But oil in the Niger Delta belongs to federal government, but the gold in the north belongs to north.
Bí wọ́n ṣe ń wa gold ní northern part of Nigeria, the same gold tó yẹ kó belong sí the whole of Nigeria, bíi crude oil Niger Delta àti the rest of South, bí ó ṣe belong sí Nigeria, ṣùgbọ́n ti northern part ó belong sí north. Ṣé ti rí ọgbọ́n tí àwọn cabal tí wọ́n ń dá? Tí a bá ń sọ wípé wọ́n fẹ́ islamize Nàìjíríà, ẹ̀yin mùsùlùmí ọ̀dọ̀ mi, ẹ farabalẹ̀ kẹ́ listen sí mi. Mi ò against ẹ̀sìn yín.
Wọ́n kàn fẹ́ gbé kinní yẹn sí abẹ́ láti lè fi weaken ìrònú yín, kí wọ́n lè rí yín kó láti enslave yín. Ìdí méjì òun ni àwọn cabal ṣe fẹ́ islamize Nàìjíríà for their own benefit, not kì í ṣe wípé láti islamize Nàìjíríà láti gbé Nàìjíríà ga àbí move it forward. Wọn ò islamize Nàìjíríà wípé kí gbogbo Nàìjíríà kó become an Islamic person láti lè ṣe kí ni, láti sọ Nàìjíríà di ilẹ̀ mímọ́, àbí láti gbé Mẹ́kà wá, àbí láti mú nǹkan kan tó wà positive wá. Nítorí ìdí méjì, fún àǹfààní ara wọn. One, òun lórí bẹ̀yẹn, mineral resources, àwọn solid minerals wa. Wọ́n ó ti máa ń gbọ́ wípé Nigeria is so richly in solid minerals. Kò sí nǹkan náà tó fi build anything ní ayé ta wá sí tí ò ní nínú Nàìjíríà. Wọ́n wá wò wípé báwo ni gbogbo kinní yẹn ṣe máa wà ní under àwọn, especially our crude oil and so many other things. Ó wà lára ìdí tó ṣe fẹ́ islamize Nàìjíríà. Tó bá ti lè islamize Nàìjíríà, your sórí governor ẹ kò relevant mọ́, senator ẹ, minister ẹ, gbogbo everything kò relevant mọ́. As a matter of fact, any president tó bá fi jẹ́, tó bá ti islamize Nàìjíríà, ó kàn wá ń bẹ̀ bí figurehead ni. Head of cabal òun ló máa make officially prime minister tí ìwà tèmi ti ń gbọ́ fìrìfìrì bíi for so many years. Òun ló máa decide Nàìjíríà. Òun ló dẹ̀ máa jẹ́ olórí gẹ́gẹ́ bí Ayatollah ní Iran. Ìdí ni wípé gbogbo mineral resources, solid minerals, everything, gbogbo everything is going to be under them. Àwọn Iran, wọ́n dẹ̀ support wọn to do this, to achieve this. Bẹ́ẹ̀ náà, at the same time ni Turkey support wọn to achieve this, including Saudi, including Kuwait and some other countries tó máa benefited from all those things. Kó lè má mọ̀ wípé ọ̀rọ̀ tá à ń sọ kò kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Mo fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ mi yé. Ìdí gan tó ṣe fẹ́ islamize Nàìjíríà nìyẹn, torí mineral resources wa to be under their control, tó jẹ́ sí wípé bọ́ bá rí lórí ilẹ̀, even wọn tí islamize Nàìjíríà, tó bá discover any solid mineral, tó bá lọ register àbí anything, automatically ó ti mọ̀ pé ó ti become tìjọba, either for the state or for the federal. Ó ní oore ọ̀fẹ́ mọ́. Àwọn plan tí wọ́n ní leléyìí. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan burúkú burúkú máa ṣẹlẹ̀ tó já sí wípé ẹ̀yin mùsùlùmí tí ọ̀rọ̀ òye, ẹ máa rò wípé ó máa yọ yín kúrò. Kò lè yọ yín kúrò, àjọ máa jìyà yẹn ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé tí ọ̀pọ̀lọpọ̀ wa ń gbé tó ń dùn mọ́ wa, tá à ń ṣe yùngbà, tá à ṣe ń complain, kò ní sí irú ẹ̀ mọ́ o. Mo fẹ́ kó mọ̀ o. Ṣé orí àkọ́kọ́ náà, ṣé orí èmi ní internet, a ní access sí internet, ẹ̀ ń ra data, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ all over the world and so on and so forth. Wọ́n lè ṣé o mọ̀ wípé Sultan of Sokoto ti ń sọ láìmọye ọdún tó ti pẹ́, tí ò bá ṣe pá wa Nàìjíríà tá a dìde tá a pariwo mọ́ wọn? Ṣé o mọ̀ pé ó ti ń sọ wípé terrorist, act of terrorist òun ní ọ̀rọ̀ social media, tó já sí wípé tí ẹ bá fàyè gbà tí wọ́n islamize Nàìjíríà, ẹ ò tún gbọ́ nǹkan tó ń jẹ́ íńtánẹ́ẹ̀tì mọ́. Òun ra data, òun lọ sórí Facebook, ẹ YouTube ní, ẹ TikTok ní, Instagram ní, ẹ jókòó síbẹ̀, ẹ ṣe oríṣiríṣi, gbogbo èèyàn ó di wẹ́lò. Ẹ tí ì mọ nǹkan kan. Ṣé wọ́n rí paríparí ẹ̀? Kò sí any western world kankan tó ń bọ̀ wá ṣe kí ni, tó ń bọ̀ wá tá a máa pariwo pé ẹ wá gbà wá, tó máa ní oore ọ̀fẹ́ láti wá dá sí ọ̀rọ̀ yẹn. Àbákú la ṣe wúrẹ́. From generation to generation, wọ́n máa enslave wa ní modern slavery. Sórí ìwọ tó bí kìkìdá, tó yẹ pé gbogbo ọmọ tó bí obìnrin ni, tó ń mú yangàn, torí láyé ìgbà tó dúdúdú, a máa ń believe pé tó o bá ti bọ́kùnrin ò tí ì rọ́mọ bí ẹ, torí ọkùnrin ló lè ṣe gbọ́, ọkùnrin ló lè ṣàwo. Ọmọ obìnrin ó bá ti dàgbà, gbogbo wàhálà tó bá ṣe, ó ti gbé lọ sílé ọkọ, kìnìkan kìnìkan wọn. Ṣùgbọ́n láyé tá a jọ wà yìí, ìwọ náà ti rí pé president obìnrin ti ń jẹ president ní Áfíríkà. Ẹ̀hẹ́n, tá a bá continue bá ṣe ń ṣe yìí, wàláì, lọ́jọ́ kan obìnrin á jẹ president Nàìjíríà, obìnrin máa bẹ̀rẹ̀ sí ní jẹ gómìnà. Ṣùgbọ́n ọ̀dẹ̀ Islamization àwọn cabal yìí, ibo ló ti rí? Wọ́n á jẹ́ kó yé ẹ wípé Quran ò fàyè gbà ní obìnrin ò ní ayé lọ́dọ̀ wọn. Wọ́n á ní obìnrin ò ní láì lẹ́yìn pé kó lóyún, kó bímọ, kó máa tún lè ṣe, kò tún sí nǹkan míì, kó máa feed cow àti goat.
Tẹ́ wálé ayé wá ṣe. Ẹ̀yin mùsùlùmí ìran mi, mo máa ń wọ̀nà yín, mo máa ń bẹ̀ yín, ẹ mà jẹ́ agbómọ́ tinú wa, kọ́rọ̀ wa má padà wá dàbí ẹ̀lúùlù tó pe òjò tí ò mọ̀ pórí ara òun ló fẹ́ rọ̀ sí. Ẹ máa rò wípé minus yín torí ẹ̀yin jẹ́ Muslim àbí torí ẹ lọ kọ́kọ́ Arabic, ẹ kọ́ kéwú kó kán wọ́n. Ìgbà tá a pariwo títí Kwara títí tí tọ́lọ́mọ ìyá àwọn ni, nígbà tó ṣe tán tí wọ́n dìde tí wọ́n ṣé wọ́n padà rántí bóyá ọmọ ìyá wọn ni, àti kúkúrú àti gúgùn àti mùsùlùmí àti tí ò mùsùlùmí, ṣé wọ́n lé wọn dànù kúrò lórí ilẹ̀ wọn? Ṣé gbogbo wọn ò dígbà wọn ò di àgbọ̀n wọn ò sádànù? Ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe mùsùlùmí? Mo kàn fẹ́ kó understand gbogbo oríṣiríṣi nǹkan tó máa dé bá wa tí ẹ bá fi ọ̀tẹ̀ tí ẹ jẹ́ kí ojú yín là, kí iye yín ṣí, wípé àwọn people yìí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀sìn láti fi brainwash in order to penetrate, láti gba yí ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Kò tún tí ì tọ́ síbẹ̀, tó tẹ̀lé mi.
A ti mọ̀ pé gbogbo ààfin ọba ilẹ̀ Yorùbá pátápátá, ọ́fíìsì ìjọba ni, kìí ṣààfin, kìí ṣe ààfin. Tó bá yẹ pé ààfin ni lóòótọ́, àà ó yẹ kẹ́ ẹ lẹ́nu ọ̀rọ̀ lórí ìlú yín, but ẹ ní nígbà tí wọ́n ti ẹ̀yàn yín síbẹ̀ ni ìjọba ní yàn yín síbẹ̀. Kò sí nǹkan kan tán fi ń yan ọba mọ́lẹ̀ Yorùbá, kò sí ìjọba ẹni tó bá rí ni bẹ́ẹ̀ bá jọba APC, ẹ jọba PDP, òun náà nílùú fi ń dàrú mọ́ gbogbo yín lórí. Lẹ rójútu ìlú yín, ẹnu yín ò kálu yín, ẹ lè tún lu yín ṣe, ẹ lè tún tò. Ẹ lọ sílẹ̀ Haúsá, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe tiwọn? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe tiwọn? Kò sáṣẹ lẹ́nu ọba mọ́. Ń gbọ́ ńgbà tọ́ba ti ń gbàgbé ìrùkẹ̀rẹ̀ sórí tébù local government chairman, bóò ládé ṣe fẹ́ pẹ́ lórí adé tẹ́ lọ́ndé sòtẹ́ẹ̀lì ẹ̀, bóò ládé òun ṣe fẹ́ pẹ́ lórí? Àṣẹ ò lè pẹ́ lẹ́nu torí pé kìí ṣàṣẹ yín, àṣẹ ìjọba ni tá ń yọ yín bí ẹ ń yọ jìgá. Ó mà ṣe o. Bẹ́ẹ̀ àwọn bàbá yín tó sẹ̀yìn lẹ̀ tẹ́ fi bọ́ sípò wọn, wọ́n ń wò yín báyìí o. Wọ́n wò ń gbé ọ̀pọ̀lọpọ̀ míì kan, wọ́n yàn yín síbẹ̀ ni, kìí ṣe orípò bàbá yín lẹ́gùn. Ǹgbọ́n táwọn ọmọ àlè bá ti ń dórí ipò, táwọn ọmọ àlè ti ń dórí ọba, táwọn ọmọ àlè ti ń daláṣẹ, wọ́n máa yí, wọ́n máa yí, wọ́n máa yí ojúpọ̀nà ìlú padà, wọ́n á yí àṣà àti ìṣẹ̀ṣe ìlú padà. Ah, wọ́n sì wá ń ba gbogbo ìlú kọ̀ọ̀kan jẹ́ báyìí. Ẹ wá sọ Kwara di central base tó fi ń wọlé. Ní tí ń ṣẹlẹ̀ ń Kwara lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ilẹ̀ Yorùbá tẹ̀ bá dìde, gbogbo ẹ̀yin àfa ilẹ̀ Yorùbá tẹ̀ bá dìde, ah, yóò 2027 ẹ̀ ké wàlá, ẹ̀ ké ṣé gẹ̀ẹ́kún, kò sẹ́ni tó máa bá yín dá sígbà náà. Gbogbo ìlú anybody yín ló máa wọ̀ ní tó ń bẹ́ ń Kwara lọ́wọ́lọ́wọ́ yìí, torí pé kí ni ibi iná wọn ti ń gbà wọlé lọ sọ́dọ̀ yín náà. Ọ̀ṣun ẹ̀ dìde, Ọ̀yọ́ ẹ̀ dìde, Ògùn ẹ̀ dìde. Tẹ́ ẹ̀ bá dìde, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jáfà tí wọ́n ayé ń gbóhùn yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe kéṣẹ́ tí gbogbo ayé ń gbọ́ yẹn, tẹ́ ẹ̀ ń jánu, tẹ́ ẹ̀ ń jánu, ẹ̀ kíní kan kíní kan, ẹ ṣe ti gọ́ọ̀mẹ̀ntì náà, ẹ bá ìjọba sọ̀rọ̀. Tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run ló rán yín níṣẹ́, tẹ́ pé ẹ máa dá sí ara yín jẹ́, tí ẹ ṣe ń tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ mu, owó oníkòmọ, owó olóko, owó oníyàwó, tó yẹ pé tí bá ṣe òun lẹ̀ ń wá kiri, tí bá ṣe òun lẹ̀ tẹ́mi àwọn yẹn bá value sí yín lóòótọ́, ẹ sọ̀rọ̀ pẹ̀lú, ẹ sọ̀rọ̀ síjọba, tẹ́ pé ẹ bẹ̀rù Ọlọ́run yẹn, ẹ jíṣẹ́ rẹ̀, ẹ jẹ́ fáwọn ìjọba. They are wasting the life of people. The poor masses are dying every day. Ojoojúmọ́ náà ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ ń gbé wọn pa, ìlú kọ̀ọ̀kan ti ń tú. So tó bá jásí pé bóyá ń rí báyìí lọ tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ ti gbàgbé ni pé ẹni tó bá sunkún símú, tí ò bá wá níkun á wá ní kẹ̀lẹ̀bẹ̀. Ẹ sunkún símú ni ìjọ tó bá ń wá ní kẹ̀lẹ̀bẹ̀ nílùú ẹnì kọ̀ọ̀kan yín, ẹ mọ̀ pé èbó, èbó, ẹ mọ̀ pé èbó èjẹ́ lukú, èbó kìí jẹ́ lukú ibi tẹ́ ẹ bá dé yìí.
My Nigerians in Europe, I hello. How do you send money to your family back home in Nigeria? I am introducing a new app to you called Lemfi app. Go to Google Play Store now. Download Lemfi app. Yes, and use it to send money to your family, friends, and loved ones. They are trustworthy, they are reliable, and with a good rate. Do you know that if you send money through Lemfi app, above €100, you are entitled to a €10 bonus? Oh yeah, what are you still waiting for? Run to the Google Play Store and download Lemfi app today and make use of it. In order for you to get the €10 bonus, don't forget to use my promo code YEYEDARA. It's only apply to the new people that want to download Lemfi app. If you have been using Lemfi before, you are not entitled to my €10 bonus on Yeyedara promo code. So what are you still waiting for? Go and download Lemfi app today and thank me later. They are trustworthy, they are reliable with a good rate. Do not forget to use my promo code Yèyé Dára lẹ́fẹ̀ẹ́ níjà sọ báyìí, ara everybody ti balẹ̀ ní Kwara. Gbogbo ohun tó ń gbá lára wọn some years back, nígbà tí Yorùbá Nation jẹ́ Yorùbá Nation, tí a pariwo la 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 wípé ẹ wá ẹgbọ́n mọ́ tinú yín, àwọn people yìí, wọ́n ń ṣọmọ ìyá yín, wọ́n ò recognize yín nínú ẹ̀sìn. Ẹ jẹ́ ká jọ gbọ́mọ́ tinú wa, ẹ̀yin mùsùlùmí òdodo, àwa mùsùlùmí òdodo àtòtítọ́. Ṣé ẹ rí àwọn mùsùlùmí north, wọn ò accept ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, torí wọ́n study wa, wọ́n rí dáadáa bá ṣe ń ṣe ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Nínú gbogbo ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá, tó bá sọ wípé ẹ̀sìn, àwa la mẹ̀sìn ṣe jù. Ní ọjọ́ Friday, ní inú family kan, wàá rí èyí tó jẹ́ mùsùlùmí ni, ó ń lọ kírun tiẹ̀ nìyẹn tí ò lábà wọ́n, ó gbà complete ni. Tó bá dọjọ́ ọjọ́ Saturday, inú ẹbí náà ló ti máa rélé tó múra tó ń lọ sí ìlédìí awo. Tó bá gbé ìlédìí awo, ṣọ́sọ́ ipá lọ ń gé orí bẹ́ẹ̀ ni wọ́n kọ orin bí ìgbà téèyàn lọ sí mosque, bí ṣọ́ọ̀ṣì náà ni. Wọ́n ní hymns tiwọn, orin àkọwọlé, wọ́n ní bó ṣe ń dá ọrẹ, wọ́n ní bó ṣe ń jó, wọ́n ṣe ń ṣoríṣiríṣi. Onílé, àwọn onílé wọn, connection náà ń lọ bó ṣe ń lọ nínú church, bó ṣe ń lọ nínú mosque, wọ́n wà connected, wọ́n ń ṣe nǹkan re. Tó bá wá di ọjọ́ Sunday, ní inú ẹbí kan náà yìí ni o, èyí tó gba Kìrìsìtẹ́nì ó di church, ó gbà tán náà ni o, láìkù. That is ẹ̀yà Yorùbá. Ìdí nìyí tí àwọn mùsùlùmí northern part of Nigeria, ẹ gbàgbé gbogbo ilé tó bá ti ń ṣe tán, wá bá yín, tó ń jọ ẹ̀yìn, tó ń ṣe kinní kan, eye service lásán ni láti lè ẹ penetrate wọnú yín, kẹ má mọ̀ nǹkan tó ń ṣe, kẹ má mọ̀ plan wọn ni. They have never accepted you as part of them. They believe they are the only Islam, only the best Islamic people in Nigeria. Wọ́n rí ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá bíi infidel, aláìmọ́. Àwa kèfèrí kèfèrí kan náà fi qualify wa. Nǹkan tó fi qualify àwa Christian àti oníṣẹ̀ṣe ẹlẹ́bọ wọn, òun náà fi qualify ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá wá nírọ́ ni, ìgbà iye ọdún ní ìgbà tí Yorùbá Nation tá à ń pariwo wípé ẹgbọ́n mọ́ tinú yín, ẹ má jẹ́ kó mi tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà ní Kwara, ẹ̀yin imam, gbogbo yín wá sí yín lọ lálálá. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn member yín nílé kéwú náà máa gbàǹdì níbi comment section: ẹ má gbé wá o, àwa ò gbà, àwa ò ṣe àṣẹ Yorùbá Nation, wọ́n Nàìjíríà la fẹ́. Ẹ kíní kan kó tó sí ni wọ́n Yorùbáization, there must be Fulanization, there must kíníkanization. Àwọn Múríkà Akíntọ́lá àǹkó, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó sí yín lẹ́nu, wọn ò jẹ́ kẹ́ listen sí wa títí títí tí omi fi tẹ̀yìn wọ̀gbẹ́ ẹ̀yìn Kwara lẹ́nu. Àwọn Múríkà Akíntọ́lá, Mufti Ìwó, gbogbo wọn tán lẹ́nu pa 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 lọ́dún náà tẹ́ ò jẹ́ kẹ́ gbọ́ wa. Ǹjẹ́ ẹ rí anybody wọn lẹ́ni kó dìde kó wá máa bá yín ṣe fídíò bó ṣe ń ṣe fídíò nígbà yẹn wípé ẹ má pa wọ́n ní Kwara, ẹ fà wọ́n mùsùlùmí sílẹ̀, kó tẹ̀ jẹ́ nìyí mùsùlùmí nìkan náà máa sọ pé wọ́n protect ńbẹ̀? Ìjọ wo lẹ rí àwọn people yẹn? Múríkà Akíntọ́lá, ìjọ wo lẹ rí tó bọ́ síta tó wá sunkún bí wọ́n ṣe fẹ́ sọ Kwara dahoro? They are happy because it is their plan. Ṣùgbọ́n kò yé àwọn Múríkà Akíntọ́lá wípé by the time tó bá round up gbogbo ilẹ̀ Yorùbá, á kan àwọn náà, kò minus àwọn kúrò. Wọ́n á ròyìn pé ó máa favour wọn, bóyá wọ́n á fi wọ́n ṣe olórí àbí wọ́n á add wọn mọ́ gbogbo cabal group. Láyé, kò sọ́jọ́ tó ń bọ̀ wá add ẹ̀yin sheikh, chief imam. Gba ẹ̀sìn mọ́ wèrè kó gba wèrè mẹ́sìn. Tó bá padà islamize Nàìjíríà, tó bá padà conquer ìran kó o tún àjíire Yorùbá, kò sí ọjọ́ tó ń bọ̀ wá mú gbogbo ẹ̀yin sheikh, chief imam táwa sọ pé ẹ yo, ẹ wá, ẹ wá join cabal, kẹ́yìn náà kẹ́ máa jayé fàmílétè tutọ́ tó ń jẹ láyéláyé. Irú ìyà tó bá fi ń jẹ irú gbogbo everybody, òun náà ló máa fi jẹ yín. Wá wò ó lẹ́ni lára àwọn brothers wa tó ṣe fídíò yìí, wàá rí wípé mùsùlùmí pọ́nbélé ni o. Ṣe ti rí báyìí? Wọ́n wá ní gbogbo ọba ilẹ̀ Yorùbá, wọ́n lójú tì yín o. Òun ló sọ bẹ́ẹ̀. Ó ní kí ló dé, ọba ò wà relevant mọ́ nígbà tó jẹ́ wípé kì í ṣe Ifá ló ń yan ọba mọ́, àwọn politician, governor favourite wọn náà máa ń fi síbẹ̀, highest bidder. Ó ní báwo lórí adé ṣe fẹ́ mọ nǹkan tó yẹ kó ṣe láti protect ibi tó ba lé lórí bí ọba, nígbà tó jẹ́ wípé ọba ń gbàgbé ìrùkẹ̀rẹ̀ sí ọ́fíìsì politician? Ó tún tẹ̀síwájú, ó ní báwo lọba ṣe fẹ́ mọ̀ èyí tó yẹ kó ṣe nígbà tó jẹ́ wípé ọba gan gbàgbé orí adé síbi tó ti ń lé contract káàkiri? Àtijẹ́ àti mú yín ni. Tẹ bá wá wo pọ̀pọ̀rìpọ̀, àìmọye àwọn ọba tó ń jẹ lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn 419 ni wọ́n.
Nine ni wọ́n. Sister mi, mò ń bẹ fún ẹ, mò ń jà fún ẹ. Wọ́n kún orí social media, wọ́n á inbox ẹ, wọ́n á ṣe oríṣiríṣi, wá di olórí. Tó o bá ti lọ gọ́ tiẹ̀ bá ẹ. Àgàgà àwa tá wà l'abroad, wọ́n ṣọdẹ wa burúkú burúkú ni. Wọ́n gba ṣí owó lọ́wọ́ ẹ. Mi ìfẹ́ tó o bá rí owó yẹn, wọ́n á kó ògùn bọ́ fún ẹ. Àwọn ọba majority, kì í ṣe gbogbo wọn bọ̀, majority tó wà sí wọn ò níṣẹ́ 419. Ẹlòmíì àgbẹ̀ ẹ á ṣe 419, wọn á láwọn fẹ́ bá ẹ gba visa, wọn á láwọn fẹ́ bá ẹ tòwé kan, wọn á láwọn fẹ́ ṣe kinní kan. Gbogbo ẹ pátápátá náà máa gba owó yẹn lọ́wọ́ ẹ. Ọ̀ ní visa, wọn ò ní contract, wọn ò ní connection kankan tó fẹ́ fún ẹ. Àwọn gan wá connection kiri. At the end of it, wọn á lọ kó owó yẹn papọ̀, wọn á gbà àgbà lọ́wọ́ Mary Baálẹ̀ Jòǹtolo, wọ́n á gbàǹbí gbàǹbí gbàǹbí, wọ́n á kó gbogbo ẹ̀, wọ́n á lọ fi ra gigantic machine, latest car. Wọ́n á wá máa gbé sọ̀n láì, wọ́n á máa fi bùgá bùgá wọn. Ìwọ rèé, wàá máa gbénú, ò ní lè sọ̀rọ̀. Bó o bá lọ fẹ́ lọ bọ́lọ́pàá, àwọn rèé, ọlọ́pàá rèé, wọ́n jọ wà together ni. Ṣé ti rí wípé omi ti mú báyìí? Mo sọ yìí, mo dúró ná. Orúkọ tèmi ò yí padà, Ìyé Dára kò wé ni mo jẹ́. Má gbàgbé láti bá mi pín ètò yìí síta, má sì gbàgbé láti bá mi like, drop your comment. God bless you as you do so.